Still on justice for Mohbad, my people, hey, hey, wonders dey say e shall never end o. Hey, tori don jabroto, everywhere don burst. As I dey tell una like this so, Iya Mohbad sister don come out for her sister, Mama Mohbad and Wunmi Cynthia Adebanjo. Hey, secret dey ground o, things and things really happen. Money matter e dey involve for inside this matter like this when I dey tell una so. Una remember once upon a time, the beginning of the whole story, where this woman come out talk say she too, she see RED on top of Mohbad bed for duvet. All of a sudden, she bin come dey talk something else. Now like this, omo, she don come out o. E be like say the whole thing don dey hot. E don dey hot them. Mohbad no wan allow them at all at all. And like this so, as e no wan allow them, they no know when they dey come out, they come dey expose their self one after the other. Everly, people bin don know talk say money was involved. Yes o, people know say money was involved because the way Mama Mohbad just dey fluctuate, dey go left, dey go right, people know talk say e no pure, like their way no pure at all at all. But like this so, Folashade don come expose o. She don come talk so many things as she finally open mouth. Make una come, make we follow hear her. But before then, I still remain una humble girl, Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. To my returning and amazing subscribers, may God continue to dey bless una, replenish una pocket and grant una una heart desires. Make we gather, guys, make we watch am as e dey hot.
Kíní kan fún ẹ sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń bẹ fi ja èpè gbága. Automatically mo mọ̀ pé pè máa jà ẹ́, but this time around, mo rí i pé wọ́n ni Wùnmí máa ń lò láti máa fi drag ìyá Mohbad, láti fi direct ẹ after tí go spiritual náà. So tó bá tún rí i pé spiritual yẹn ti ń ká, á lò wá instrument láti direct ẹ. Dóná téèyàn ò bá rìn ní bèbè ògùn, ògùn ògùn kì í mu àwọn lọ́lọ́rìn ní bèbè ẹ̀. But I just want to assure you that the processing has been going on you. Mo sọ fún Wùnmí kó get lawyer fún ẹ because image Alọ́ba, òun bú wa, òun sọ̀rọ̀ àlùfànṣá sí wa, a dẹ̀ ní record ẹ̀. So when it is due time, we invite you. A máa béèrè nǹkan tá a ṣe fún ẹ, Awópẹ̀tù. A máa béèrè lọ́wọ́ ẹ the reason tó ṣe máa ń ní guts láti máa ṣépè fún bàbá Mohbad. Ó ti drag èmi náà, ó ti drag ìyá Mohbad. Tí Wùnmí bá ti gbéṣẹ́ fún ẹ, nǹkan tó máa ń ṣe, òun ló rán ẹ níṣẹ́ náà, o ò lè dispute yẹn. So that is you, Awópẹ̀tù. Ṣé wàá rí ìwọ Wùnmí, nǹkan tó dá mi lójú 100% tí mo sure ni wípé Wùnmí ò lè lọ láì jẹ̀yà ẹ̀. Sórí Liam tó sọ lọ́jọ́ sí, tó sọ wípé nǹkan tí mo ṣe sọ pé mi ò lè náwó ẹ̀jẹ̀, Hamzat Quadri, mo fẹ́ kó gbọ́ bẹ̀ yẹn. Ó sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. Ìwọ Wùnmí ló sọ bẹ́ẹ̀. How on earth that abiyamọ tó bímọ tiẹ̀ máa fẹ́ kí ọmọ tóun bí gba ikú ẹ̀ kú, gba tí Mohbad ò gbà kú bàbá ẹ̀ kú, tí bàbá Mohbad ò gbà kú Mohbad kú? Ìwọ sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. So mo dẹ̀ wá wò pé ah, àwa o, àṣé a máa ṣe ògo Liam ni a fẹ́ jókòó sí àbí? I don't even understand. That is why tí mo máa ń sọ fún ẹ pé mo ò lè bẹ náwó ẹ̀jẹ̀, torí pé wọ́n fẹ́nu ara ẹ sọ wípé ikú ọmọ tó gbé dání yẹn ni Mohbad gbà kú. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti dìran fún ẹ, ó dègún, ó dèpè o. Tó bá ń tó time tí ọmọ ọwọ́ tiẹ̀ náà bá pé iye ọjọ́ Mohbad láyé, ọmọ tó gbé dání yẹn náà, ọmọ òun náà máa gbà kú ọmọ tiẹ̀ kú, so that wàá lè mọ ìrora lórí ọmọ. Ó lè escape gbogbo èpè táyé ń ṣẹ́ fún ẹ, tọkùnrin ń ṣẹ́ fún ẹ, tóbìnrin ń ṣẹ́ fún ẹ, tọmọdé ń ṣẹ́ fún ẹ, ó lè escape ẹ. Mo wo Tẹ́ni ọmọ ológo ṣò ní ìjẹta bí àná tó ń sọ wípé o lérò lẹ́yìn, o léèyàn lẹ́yìn, o ní agbára, olówó. Èmi sọ nínú ọkàn mi àti jáde fún ẹ wípé irọ́ ni, ò léèyàn lẹ́yìn, o ò mọ̀yàn, o ò mọ anybody nínú ayé.
Torí pé ẹni tó mọ ayé àti ẹni tó dá ayé àti ẹni tó dá ayérayé, òun ló ti pa lọ́mọ yẹn. Ìwọ léèyàn, ó kàn sí ń ṣe fàájì ara ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni àkókò ni ò tí ì tó tọ́jú ẹ̀san ẹ̀ máa dé. Tó bá dé, wàá mọ̀ pé ò léèyàn, ò ní réèyàn. Wàá pè èèyàn, wọn ò ní dá ẹ lóhùn. Àfi tó o bá lọ́wọ́ nínú ikú Mohbad, àfi tó o bá bully ẹ̀ rí, àfi tó o bá ṣe oògùn sí rí, àfi tó o bá ro èrò ibi sí rí. Tó o bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, máa retí ọjọ́ ìdájọ́ ẹ̀, tó ò ní lọ. Wùnmí, ò ní lọ. Mo dẹ̀ tún fẹ́ correct ẹ ní àwọn ọ̀rọ̀ kan. Ó sọ wípé ìyá ó wá bọ̀tà nígbà tí Awópẹ̀tù tó sọ wípé tó ń bú ìyá ọkọ, ó ní ẹ má bú ìyá ọkọ mi mọ́, ẹ má bú bàbá ọkọ mi mọ́. Má sọ pé kó má bú wọn mọ́ o, iṣẹ́ tó gbé fún ló ń jẹ́, ṣùgbọ́n má pe bàbá ọkọ ẹ ní bàbá ọkọ ẹ mọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, máa sọ fún ẹ. Ó rántí ní pé 2024 ní November, ó ti ṣe passport kan tí ò forúkọ ọkọ àbí bàbá ọkọ ẹ̀ sí. Ó ò fi sí náà fẹ́ gbé Liam fẹ́ lọ ni. Ó ò forúkọ Mohbad lẹ́yìn orúkọ Liam, bẹ́ẹ̀ ló ò forúkọ bàbá ọkọ ẹ̀ sí. Kí wá ló dé tó ń pè wọ́n ní bàbá ọkọ ẹ̀? 10 years ló ṣe tó fẹ́ fi travel, ó forúkọ bàbá ẹ̀ ló fi sínú passport yẹn. Kí ló dé tó wá ń pe bàbá ọkọ mi, ẹ má bú wọn mọ́? O ní láti sọ bẹ́ẹ̀. Ó sì kọ Mohbad láyé, ó ti yọ orúkọ ẹ kúrò lẹ́yìn orúkọ ẹ. Tó bá fẹ́ proof nǹkan tí mo sọ, máa fún ẹ náà. Kí ló dé tó wá ń darí ẹ láàmú? Máa retí ọjọ́ ìdájọ́ àtọjọ́ ẹ̀san. Gbogbo ẹni tó mọ̀rọ̀ sọ kó máa wí, gbogbo ẹni tó gbọ́ tó mọ̀rọ̀ gbọ́ kó máa gbọ́. Àsìkò bá tó, ojú àṣebí àfihàn àrùn kedere. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ṣùgbọ́n ó ò ní lọ láì jìyà. Ó dá mi lójú gbangba gbangba gbangba, àfi tí kì bá ṣe èmi ni mo sọ̀rọ̀, àfi tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ dà wá pọ̀, àfi tí kì tó bá jẹ́ wípé mo tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni wípé, ah, justice for Mohbad o, ẹ má wá justice for ọmọ yìí o, ẹ gbowó, àbí mo bá ẹ ná nínú owó ọwọ́ ẹ, àbí mo bá ẹ mo gbà nínú owó tí ìyá ọkọ ẹ tẹ̀ ń gbà, dàbí tí n bá gbà ń bẹ. Tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n ìwọ àtọmọ owó ẹ, ẹ ní lọ o, ẹ ní lọ, torí ọmọ tiwa òun ni Mohbad, ọmọ tèmi ni, ó ò ní lọ, ó sì máa jẹ́ ní.
My beautiful people, una don hear the story wey dem come dey tell us, abi? Wetin dem fail to understand be say Mohbad is never a darkness, na light im be. And as such, light, darkness can never overpower light. Im case is never negotiable. It's a must, Mohbad must get justice. Like joke, like joke, una no go know when una go come tell us the truth last last wetin kpai Mohbad, because we already know say everything wey happen for that house on that particular day is not ordinary. If no be say the Nigerian police e get as e be for Nigeria, this very woman, this Folashade wey dey talk like this so, they suppose even arrest her for investigation. Like, make she come tell the world wetin she say she really see for Mohbad house the very day wey im kpai, wey she come. Una know say Papa Mohbad don talk am say he see RED, she too, she say she see. But at some point when the matter get as e be, no, but she no dey even dey talk about the matter again. Rather, she join the queue of people wey dey come dey against justice for Mohbad, come dey talk another thing. But like this so, we must get the justice.